Ọmọ kéékèèké 41 ni wọ́n bá lọ́wọ́ obìnrin yìí ní Kwara. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ti kéde pé ọwọ́ àwọn ti tẹ àwọn afurasí mẹ́ta kan lórí fífọmọ ṣòwò ẹrú lágbègbè Oko-Olówó nílùú Ìlọrin pẹ̀lú àwọn ọmọ 41, 41. Àwọn obìnrin mẹ́ta náà ni Musa Ayuba, ẹni ọdún 44, Jeremiah Muda, ẹni ọdún 25 àti Luka Ayuba, ẹni ọdún 37. Àwọn ọmọ wẹ́wẹ́ ọkùnrin àtobìnrin 41 ni wọ́n bá lọ́wọ́ wọn. Ọmọkùnrin 22, obìnrin 19 láti abúlé Bangi sí Kòtòǹgùrà nípínlẹ̀ Niger ni wọ́n ti kó àwọn ọmọ tọ́jọ́ orí wọn kò ju ọmọ ọdún 5 sí 15 náà wá sílùú Ìlọrin. Nínú àtẹ̀jáde kan tí alūkkóró ọlọ́pàá ní Kwara, Ọ̀kásànmí Ajayi, fi síta tó tẹ Aláròye lọ́wọ́ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 14 oṣù kínní ọdún yìí ló ti ṣàlàyé pé ìgbìyànjú iṣẹ́ àwọn ọlọ́pàá ló jẹ́ kí ọwọ́ tẹ àwọn afurasí náà tí wọ́n ní láti ìpínlẹ̀ Niger làwọn ti ń kó àwọn ọmọ náà bọ̀. Wọ́n ní pásítọ̀ kan tí yóò máa tọ́ àwọn ọmọ náà níléèwé nílùú Ìlọrin ni àwọn fẹ́ẹ́ lọ́ọ́ kó wọn fún. Àjàyí ní àwọn èèyàn náà ṣì wà lákàtà iléeṣẹ́ ọlọ́pàá báyìí. Ó fi kún un pé àwọn ti pe àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin nípínlẹ̀ Kwara, wọ́n sì ti ń gbìyànjú láti pe òbí àwọn ọmọ ọ̀hún lẹ́yọ kọ̀ọ̀kan. Ó tún ṣàlàyé síwájú pé lẹ́yìn ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí làwọn yóò fojú àwọn afurasí náà balẹ̀-ẹjọ́. Kọmíṣánná ọlọ́pàá ní Kwara, CP Paul Odama, rọ gbogbo àwọn òbí àtàwọn alágbàtọ́ pé kí wọ́n yéé fi ọmọ wọn sílẹ̀ fáwọn tí yóò máa tàn wọ́n láti fi wọ́n ṣòwò ẹrú. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.